يا ربي يا إبدا وبارجونك يروى كل من وردا
فبارجونك يروى كل من وردا.
وللرجاء ثواب أنت تعلم واجعل ثوابي دواما ستر لي أبدا واجعل ثوابي دواما
ستر لي أبدا.
Lọ́dọọdún lọ́dọọdún là ń rórógbó, gbogbo ọdọọdún là ń ra òòṣà. Ọlọ́run mọ̀ sọ wá dẹni àná, bó ti wù kó pọ̀ tó ká mọ̀ mọ́ nira.
Lọ́dọọdún lọ́dọọdún là ń rórógbó.
Gbogbo ọdọọdún là ń ra òòṣà. Ọlọ́run mọ̀ sọ wá dẹni àná, bó ti wù kó lè ká mọ̀. Ọlọ́run lòun ló fòmí ìdáfẹ́fẹ́, àṣẹ Olúwa ló ń dìde sánmà. Àṣẹ Olúwa mi ló mẹ́ta dúró. Láòrò gbogbo ọdọọdún láòrò àwùsá. Ọlọ́run máa sọ wá dẹni àná. Ọlọ́run tó ní wá wá fún wa wí sáà tí a kò lọ́rọ̀ wá yọ̀ǹda ọ̀rọ̀. Ọlọ́run tó ní wá wá fún wa wí sáà tí a kò lọ́rọ̀ wá. Ee máa jẹ́ ká sì wí káyé mọ́ sí wa gbọ́. Ee gbogbo ọdọọdún làwọn Haúsá. Ee bó tí wù kó pọ̀ tó. Ọlọ́run tó ní wá sádìyẹ, Ọlọ́run tó ní wá sádìyẹ, ilé ayé gbogbo dàrú dàpọ̀, ilé ayé gbogbo dàrú dàpọ̀. Ọlọ́run kó là wá kó tó làjọ wá. Gbogbo ọdọọdún là ń ra òòṣà, Ọlọ́run má sọ wá lẹ́ni àná.
Sallu ala nabiyyil karim.
Sallallahu alaihi wasallam.
Ẹ jẹ́ ká gbọ́dọ̀ tóbi kó pariwo dáadáa. Ẹ jẹ́ tó pariwo jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó bá mọ̀ pé ànábì ní ó gbọ́wọ́ ọ̀run tó bá dà láyìrà, ó sàṣàlátù fànábì.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́wọ́ wọlá ànábì náà, yóò wọlá títóbi ànábì, yóò wọlá orí tó fi sáré ànábì, yóò wọlá àbùkù tó fi sára ànábì. Gbogbo wa láyàn káyàn jù láyé. Àwọn ọmọ owó ìyànjú ju bá a ṣe lérò lọ. Ojú ẹ̀mí wa ní ó dẹ̀ ṣe ọlá àti tóbi Al-Qur'an. Mo kí àwọn community wa. Ó kọ community wa.
Abàlàmú Òkè Odò Aláró.
Abàlàmú Òkè Odò Aláró. Abàlàmú Òkè Odò Aláró Muslim Community. Èmi náà ò jìnnà sádùúgbò yìí tẹ́lẹ̀. Ẹ̀kọ̀ọ̀kan tí ìyá wa alájà ọ̀pọ̀ ọ̀hún tí wọ́n bá wà nílé, mo máa ń sálámà sí wọn. Ń gbọ́dọ̀ jẹ́ pé tá a bá dé London, a lè ṣe ká má dọ́dọ̀ wọn. Ìyá dáadáa ni wọ́n jẹ́ sí wa. Mo rò páwọn ni wọ́n ní mọ́sálásí. Ọlọ́run bá wa ṣe àlékún ẹ̀mí gígùn, àlékún àlàáfíà ara fún wa ní gbogbo ayé. Mo kí bàbá wa imam tí wọ́n gbà wọ́n lálejò, Chief Imam Alhaji Abdul Fattah, ọ̀kan làwọn nínú ayé, ọ̀kan làwọn náà lẹ́ẹ̀máa jẹ́. Ẹ ní dàáfà àti ọ̀rọ̀ mọ́sàsápò, ẹ rówó sayé, ẹ rí gbàlò wọlá àti tóbi Al-Qur'an. Bàbá Alhaji Abdulkadir, mo kì í púpọ̀. Adétóyè ṣe ààrẹ àdínì. Ẹni ọba tí rí yín rí kó mọ̀ pé òun ní bàbá mi Adédìbú olóòsà Mọ̀lété. Àwọn tá a jẹ́ ọmọ Adédìbú àgbọ̀dọ̀ mẹ́ta ara wa mọ̀. Tá a bá ń kọ̀tàn mi, tá a bá tí ì fi Adédìbú kún ìtàn yẹn ò tí ì pé. Bàbá wa Alhaji Abdulrahman Asídẹ, bàbá àdínì, kì í.
Bàbá Alájà Azeez Akínọlá Ọ̀tún, bàbá àdínì, mo kí yín. Alájà Abdulrasaq Ibrahim tí wọ́n jẹ́ alága tèmi, mo kí yín. Alájà Muiba Adébóyè, chairlady tèmi, mo kí yín ìyá wa. Alájà Sherifa Adéyẹmọ, Alájà Naima Àtọ̀kan làwọn, Alájà Afusat Gbàdámọ́sí, ìyá Sunna, àti gbogbo àwọn míì tá a lè dárúkọ.
Gbogbo àwọn alásàlátù.
Mo wá kí gbogbo àwọn alásàlátù, mo kí gbogbo yín. Mo fi ọlá nàbì kí ẹ̀yin alásàlátù ẹ funfun nẹ́nẹ́nẹ́nẹ́. Bá nàbì bá ń bẹ níbi àárín ńlá, nàbì ọ̀fẹ́ jókòó sí, torí gbogbo nǹkan lẹ́ fi jà nàbì. Àwọn ọmọ yẹn yàn wọ́n yẹn jújú bẹ́ẹ̀ sí wàlà hawla wàlà quwwata
illa billahi al-azim.
Àràbà tó ra mọ́tò gbàrèrè. Àwọn tó máa wẹ̀ ń bodò lọ.
Odò lọ, àwọn tó máa wẹ̀ bodò lọ. Àwọn tó máa wẹ̀ bodò lọ.
Mo rò pé topic tán fún mi, kí náà ní ká sọ̀rọ̀ lé lórí.
Ọ̀nà àbáyọ sí ìṣòro Nàìjíríà.
Ọ̀rọ̀ gbogbo ayé ni. Ibi tí Nàìjíríà bá dé lónìí, bàbá. A ní àràbà tó ra mọ́tò gbàrèrè.
Ń gbẹ́rẹ̀.
Àwọn tó máa wẹ̀ ń bodò lọ.
Odò lọ, àwọn tó máa wẹ̀ bodò lọ. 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 Àwọn tó máa wẹ̀ bodò lọ.
Àwọn tí wọ́n lè ti sè ní Alájà Kudrat Sekoni, mo kí yín.
Ìyẹn kan fún
Alájà wa Haruna Takitunde, mo kí ẹ̀yin náà. Tá a bá ní ká sọ̀rọ̀ Nàìjíríà, tí ò bá sí pé
Ilé náà fail.
àwa kan ti bá Nàìjíríà nígbà tí Nàìjíríà ń bẹ lálùjánnà ni. Èèyàn bá sọ pé báyìí Nàìjíríà ó lù lọ́jọ́ ọ̀kùn. Àṣegbà tí ẹ ń pariwo pé gbà yí ọ̀dà, àṣegbà sì dáa nígbà náà. Nígbà yẹn níbi early 60, bí 50 ọdún sígbà yẹn.
Tó bá di kan kí
Àwọn bàbá wa wọ́n máa ń dá wákà. Ẹ má mà bá wọn pé ìgbà yí ọ̀dà, ẹni ìgbà ò bá rọ̀ lọ́rùn ní kó túnra mú. Ní 50 ọdún sẹ́yìn, àṣegbàsídà 50 ọdún sẹ́yìn, tó jẹ́ pé ó lójú ẹni tó ní ó kí ló tẹ̀ jẹ́ pure water bó ló ti fẹ́ rí. Ẹ̀rọ ń bẹ ní gbogbo junction, ó kálukú fami afami sílé. Bá a bá ń lọ sílé ìwé, ọwọ́ látẹ̀sábẹ́ ẹ̀rọ báyìí tá a fi mú mi ní omi tí ayọ̀ ń dá ìwọ́n máa rùn nínú ẹ̀. Tó o bá ṣí báyìí ọgbà owó ẹ̀dá. Ìgbà tá à ń sùn níta nínú ooru, nítorí ooru bá mú, tí a bá múná lọ lẹ́ẹ̀kan láàrin oṣù kan, ó kálukú ọ̀tẹ̀ níta ni wọ́n sùn lọ falafala. Bẹ́ẹ̀ yẹn fẹ́ wẹ̀wò ní ìsìn kílẹ̀ tó mọ́, orí rẹ̀ ó ti dé kàlàbẹ̀sẹ̀ rẹ̀ ó ti dé ìkùtọ́nù. Láyé ìgbà tó máa kékeré ọ̀sọ̀nù, tí ìyá rẹ̀ ọmọ retí pé wọ́n mú wá bá mi, tàbí kọ́ lọ police station pé wọ́n mú lọ tọlọ́pàá. Ẹni ọgbọ́n ọmọ lọ́wọ́ ń sìn, wọ́n ń gbà lọ́wọ́ ẹ̀. Ibi tígbà náà dàrú dé. Daraba Allahu mathalan qaryatan kanat aminatan mutma'inna.
ضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة يأتيها رزقها رغدا من كل مكان فأذاقها الله لباس الجوع والخوف فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Ọ̀rọ̀ ló ń sọ fún wa nínú Al-Qur'an.
وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة.
Ọ̀gá mi yẹ wá gbé tébù yìí kúrò.
Wí tiẹ̀.
يأتيها رزقها رغدا من كل مكان.
Ọlọ́run ní daraba Allahu masalan. Èmi Ọlọ́run mo fi lélẹ̀ lápèjúwe, mo pa lówe, mo pa lálọ́.
قرية كانت آمنة مطمئنة.
Ọlọ́run ní ìlú kan, orílẹ̀-èdè kan, ìlú tá a fi lọ́kàn balẹ̀, a fi lọ́kàn balẹ̀, wọn náà tó ń fa wọn ní ìlọ́kàn balẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà, ìlú tó ní fọkànbalẹ̀ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá kú òní kú tọdún tí ń bọ̀ wá Nàìjíríà bí ìgbà tí ń lọ London. Ìlú tá a dá sáà Ghana must go nígbà yẹn, nígbà tí búrẹ́dì wọn ta wá wò pé àwọn ọmọ Ghana ní ẹdí búrẹ́dì yọ wọn. Ìlú táwọn òyìnbó wọ́n àti wá ṣiṣẹ́ tíṣà bẹ́ẹ̀. Ìlú tí gbogbo nǹkan rọrùn. Daraba Allahu masalan.
قرية كانت آمنة مطمئنة.
Ìlú tó jẹ́ pé tó bá dé Èkó láyé ìjọ́un, wàláyé o ní tí ìjókòó wọ́n ti ń gún yẹn.
يأتيها رزقها رغدا من كل مكان.
Yàtọ̀ fún pé wọ́n ti ń gún yán, wọ́n ti fi ẹran ọ̀yà sílẹ̀. Lóko nù lábúlé kó. Ìlú tó máa lọ bí oko rẹ̀ wà níwọ̀n nìkan tó ní rí ẹ̀dá Ọlọ́run kan láàrin 30 ṣẹ́jú tẹ́lú sí ní bá wọn. Ìyá àti a rọ́gàdá
رغدا من كل مكان.
Ọba tó ní wá ó ní mo ṣàánú ìlú yẹn, gbogbo agbègbè ní níjẹ́ àti mú wọn ní tí wá wọn wà. Owó ń wọlé lórí epo, epo tí ì dé nígbà yẹn, owó ń wọlé lórí kòkó. Awólọ́wọ̀ fowó kòkó ó fi kọ́ Cocoa House. Owó ń wọlé lórí epo. A nílé iṣẹ́ tí ń ṣe rọ́bà, a nílé iṣẹ́ excite battery, bátìrì tí mọ́tò ń lò, Nàìjíríà náà ti ń ṣe.
يأتيها رزقها رغدا من كل مكان.
A nílé iṣẹ́ Michelin tí ẹ ti ń ṣe táyà mọ́tò. A nílé iṣẹ́ tí ń ṣe Peugeot ní Kaduna. A nílé iṣẹ́ tó jẹ́ pé ń ṣe aṣọ ní Kaduna, ń ṣe lábá. Ọkàn gbogbo wa balẹ̀, a ní ìdí kankan nílùú òyìnbó. Ọlọ́ni yá ti arísíkò
فكفرت بأنعم الله.
Ọlọ́ni lẹ́ẹ̀kan náà ìní wọ́n bá yọwọ́ ìdẹ̀ra Ọlọ́run, olóṣèlú bá dá gbogbo ẹ̀rù. Ìjọ mẹ́ta ló da Nàìjíríà rúdò ní àárọ̀. Àkọ́kọ́ ló olóṣèlú, ìkejì làwọn ẹlẹ́sìn, ìkẹta làwọn oní yúnífọ́ọ̀mù. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n pawọ́pọ̀, wọ́n dojú Nàìjíríà rí. Àwọn olóṣèlú, àwọn ni wọ́n tọwọ́ bọ owó, wọ́n ná nínà bọ́bá lè bàjẹ́ ó bàjẹ́. Ọlọ́ọ̀ni ìlú oríire ni mo ṣe Nàìjíríà. Ẹ wà tìgbà tí ẹ ti ń kówó jẹ bọ̀, ẹ wà tìgbà tí ẹ ti ń kówó jẹ bọ̀. Wọ́n jẹ jẹ jẹ, wọ́n jẹ owó tàná tán, owó tòní tó yẹ ká ná wọn tó jẹ, owó táwọn ọmọ ọwọ́ ọba náà làwọn ti jẹ tán.
فكفرت بأنعم الله.
Nàìjíríà ni mo wo kíní kan lórí íńtánẹ́ẹ̀tì láàárọ̀ yìí. Jacob Zuma, president Amẹ́ríkà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wà lẹ́gbàá ẹ̀wọ̀n báyìí. Wọ́n mú un torí kókówó òlù jẹ. Mo wá rí fọ́tò yẹn, ibi tó náà ti gbé abọ́ lọ tó lọ tò láàrin àwọn ẹlẹ́wọ̀n tó fẹ́ gba oúnjẹ. Odidi president tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwa ní South Africa dáa ju Nàìjíríà lọ, ọ̀nà dá tí òfin ní dáa. Majority àwọn tí wọ́n wú lórílẹ̀‐èdè yìí kọjá, wàláhì kò yẹ wọ́n wà nígboro. Wàkàfàrà ti bí àníwọ̀nmi láà.
فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Oore tọ́lọ̀ bá ṣe fẹ́ dá láyé lóore má jẹ́ òbọ̀. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an ìtàn àwọn ìjọ kan, ìtàn àwọn ìjọ Israel.
Ọba mi ló sọ fún wọn, ẹ má mú nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run. Oore tọ́lọ́run ṣe fún yín ó tó yín jẹ tẹ́ ẹ̀ bá nànà á pa. Níjọ́ tí wọ́n fọwọ́ fàbínú Ọlọ́run, góòdì tí wọ́n ní tó jẹ́ ọrọ̀ ajé wọn, góòdì yẹn ní àlọ́ nànà á pa. Musa ò sí ń bẹ̀ mọ́, ọ̀nà orí òkè ọ̀nà sàdúà. Nígbà tí Musa ò fi dé, wọ́n tò gbogbo góòlù yẹn jọ. Góòlù yẹn ni wọ́n wá mọ bí ìgbà tí wọ́n mọ ère. Góòlù olówó iyebíye, millions of dollars, wọ́n fi mọ ọmọ màálù. Musa kan bẹ, wọ́n pè ní Musa Samiri. Ilẹ̀ yóò fi mọ̀ pé kó lórí rí ó bí ọmọ kò túmọ̀ sí pọ́nmọ yóò tó lórí rí àdúrà ní kọ̀kọ̀. Olórí ibú lè bímọ rí o, olórí rí lè bímọ bú. Musa Samiri yìí, níjọ́ tí ẹ bí, inú àpáta nìyá ẹ̀ bí sí. Ìyá tó bí gan ò sí láyé, ìyá yẹn kú toyúntoyún ni. Gbogbo abiyamọ, Ọlọ́run jẹ́ kẹ́ sọ̀kalẹ̀ rọrùn. Àní rogun kú toyúntoyún, àní rogun bó ṣe bí tálẹ̀ mi bọ́lá rẹ̀. Gbogbo wa lájẹun ọmọ wa. Ọlọ́run wa fẹ́ fọmọ yẹn dára. Ọwọ́ á ní kí Jìbìrìlù ọmọ lọ tọ́jú òkú obìnrin yẹn, kò gbọ́dọ̀ jẹrà. Ọmọ yẹn ò sì gbọ́dọ̀ kú sí nínú. Lọ́jọ́ tó yẹ kó bí ọmọ, Jìbìrìlù tó jẹ́ màláìkà ló bẹ̀ bí ẹ̀. Àmọ́ gbogbo ìgbà tí Jìbìrìlù bá ti ń bọ̀, ẹṣin ní máa ń gùn. Tó bá ti dórí ilẹ̀, gbogbo bí tẹ́sìn rẹ̀ bá ti fẹsẹ̀ tẹ̀, erùpẹ̀ bí ọmọ mi bí ẹ̀mí ènìyàn ni. Jìbìrìlù náà ló wá fún Musa yìí ní ń fún ní ọyàn. Ìka ọwọ́ ẹ̀ tó bá ti tìbọ̀ lẹ́nu yóò ṣe déédéé ọyàn obìnrin, yóò mú tí ó fi yó ẹ̀ẹ̀kan lójúmọ́, yóò wàrà. Ọmọ yẹn wá dàgbà, ó wá fẹ́ jáde kúrò nínú àpáta torí ìyá tó bí egungun ẹ̀ ti jẹrà, kò rí mọ́. Ìgbà tó wá jáde lẹ́nu ọ̀nà àpáta yẹn ló ti wá rí pé àwọn erùpẹ̀ ibẹ̀ ó mí bí ẹ̀mí. Ó wá bu erùpẹ̀ ibẹ̀ yẹn, ó bù dání. Ó wá lúpọ̀ máwọn ọmọ Israẹli nígbà tí wọ́n wà nínú gbóòdàkó ibi tí a ti ń lọ. Wọ́n wá débi tí Musa ti lọ bẹ Ọlọ́run lókè. Musa ò tètè dé, wọn ò dá Ọlọ́run mọ̀, ìmánì wọn ò tí ì gbóná dáadáa. Ló wá kó sí wọn láàrin. Kò sí tó kàn jù pé ẹni ìdíkẹ́ lọ́lọ́run kan o, Ọlọ́run tẹ́ẹ̀dẹ̀ ní òun, ẹ dá góòlù yín jọ, ẹ jẹ́ ká fi mọ ère. Góòlù yẹn ni ẹ wá dájọ́, wọ́n fi mọ ère. Erùpẹ̀ tó ń wá ta méjì aṣọ, ó wá bu erùpẹ̀ tí ní bí ènìyàn, ó wá dà sí ọ̀fun màlúù tó jẹ́ ère. Bátẹ́gùn bá ti wá fẹ́, màlúù yẹn máa yíra po. Ère ni o, àmọ́ nítorí ẹ̀mí tó wà lára ẹ̀, yóò máa yíra po, yóò máa lè sọ̀rọ̀ jáde, yóò máa pariwo ọ̀ọ́ bí màlúù. Tó bá ti pariwo, gbogbo wọn bá forí balẹ̀. Kí ló sún wọn débẹ̀? Wọ́n jẹ wọ́n yóò ní. Ọlọ́run gbà wọ́n lọ́wọ́ fìrì àwọn náà tán, kò sí ti ń pa wọn láyà mọ́. Wọ́n wá bẹ̀rẹ̀ sí náà náà pa gbogbo rẹ̀ tọ́lọ̀ ń ṣe fún wọn, wọ́n wá lọ fi mọ èrè. Bí Nàìjíríà sì lọ fi ìgbà tí Nàìjíríà jẹun tí ẹ yóò tán láyé Ọbásanjọ́, bí wọ́n ṣe lọ ná billions lọ́mọ èrè Festac ìjọsìn. Oríire wo lèrè Festac tó Ọbásanjọ́ sí? Oríire wo ló kó bá Nàìjíríà? Daraba Allahu masalan.
قرية كانت آمنة مطمئنة يأتيها رزقها رغدا من كل مكان فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
إذا المرء لم يخلق سعيدا من الهزل.
إذا المرء لا يخلق سعيدا من الأعداء فقد غاب من ربى وغاب المعمر.
Bọ́lá ọba ti dáyàn lólórí ire látọ̀run wá, ẹni ó tọ́jú ẹ̀ dàgbà gan yóò ṣòfò, yóò ṣòfò àníyàn rẹ̀.
وما الذي رباه جبريل كافر.
Báwo ló ṣe jẹ́ Musa tó jẹ́ pé Fìrìhàwọ́nà lọ́tọ́jú ẹ̀ dàgbà, ó sì dòjì sí Ọlọ́run? Musa tó jẹ́ pé Fìrìhàwọ́nà lọ́tọ́jú ẹ̀ dàgbà, ọdẹ ní èpè.
رباه فرعون مرسل.
Ẹni olóṣèlú ayé, bẹ́ẹ̀ bá yanjú ọ̀rọ̀ tó wà ní ilẹ̀ tẹ̀ bá yẹ.
Ẹ̀bá ikú ilé rojọ́ rẹ̀ bó dọ̀rọ̀. Ẹ̀yìn rojọ́ rẹ̀ bó dọ̀rọ̀.
Ẹ̀yin
Rojọ́ rẹ̀ bó dọ̀rọ̀. Ẹ̀yìn rojọ́ rẹ̀ bó dọ̀rọ̀. Ẹ̀yìn rojọ́ rẹ̀ bó dọ̀rọ̀.
À ń pariwo Tinubu lọ́sàn-án lóru. Ṣé Tinubu ló dá wàhálà yìí sílẹ̀?
Allah.
Ètò ń dùn mí nípa ara Yorùbá nù. Bí Buhari ṣe ṣe pírẹsidẹ̀ntì tó, tí gbogbo ayé mọ̀ wípé òpònú lélẹ́yìí tó jókòó lórí àga yìí. Ọ̀ràn júlẹ̀ wọ́n fi ta Nàìjíríà lójijì. Nàìjíríà ò kan rú àdánwò bẹ́ẹ̀ rí lọ́wọ́ ààrẹ kan.
Allah.
Ẹ lè gbọ́ kọ́ máa Haúsá ó pariwo. Haúsá ó sọ fún yín pé náàmù ni, ara wa ni. Ọwọ́ àkàn Tinubu, Tinubu bà gbogbo ẹ̀jẹ̀ tán, Buhari bà gbogbo ẹ̀jẹ̀ tán, ó wá bọ́ sọ́wọ́ Tinubu. Tinubu ò wá tì lu ọdún kan, ìran Yorùbá lọ́kọ́ bẹ́ẹ̀ ta. Ebi ń para lóòótọ́, ìnira ipò ráìsì di ₦85,000, àríwọ̀ òbí láyè ₦85,000 tí wọ́n fi ń kọ́lé, ó ti gbà fi ra táyà mọ́tò. Gbogbo nǹkan wá wọ́n pátá. Ọmọ Yorùbá lọ kọ́kọ́ bẹ́ẹ̀ ta. Ẹ pàtẹ́wọ́ fún Tinubu, ẹ pàtẹ́wọ́ fún Tinubu. Epo bẹtiró ó súnmọ́ lítà kan, ó súnmọ́ 1,000. Ẹ pàtẹ́wọ́ fún Tinubu. Ọmọ Yorùbá lọ́kọ́ bẹ́ẹ̀ ta. Nítorí òyì ọ̀pọ̀ èèyàn ni pé tí ń tẹ̀ òṣèlú, ariwo aráàlú ọ̀ràn kankan lọ́wọ́ bíi kájọ wo kí ni way out. Ó ṣeé ṣe kó jẹ́ pé Ọlọ́run Tinubu náà ti ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan sẹ́yìn lọ́lọ́run kan fẹ́ gba àbí kan yọ sí, tàbí kó jẹ́ pé Ọlọ́run fẹ́ lo Tinubu láti jẹ́ kí Nàìjíríà dá lọ́wọ́ àkọ́kọ́ ti ìyà síwájú ká lè bá a mọ yìí lọ́ba padà succeed. Àìwáyé la wáyé ni tí gbogbo ẹ̀ wá le tó báyìí. Gbogbo ayé ní nǹkan tí wọ́n kì í ṣe Nàìjíríà nìkan. Àmọ́ tí wọ́n gbọ́dọ̀ tó wá lójú nítorí pé kí ni ìkíla gbádùn lára ìjọba tẹ́lẹ̀. Àwọn ìlú yòókù tí nǹkan tí wọ́n, iná wọn kì í lọ gbà kan, epo wọn ìwọ́n gbà kan, olè sí lójú ọ̀nà wọn, kò sí Fúlàní tí ó dá màálù léèyàn kúrò lóko lọ́dọ̀ wọn. Níta àfi gbọ́dọ̀ fi wéra wọn nù tọ̀rọ̀ kan lọ òmùfàlàn.
قرية كانت آمنة مطمئنة.
Ṣé bẹ́ẹ̀ ọmọ 38 years tó lọ kó tírílíọ̀nù, wọ́n fi sípò mínísítà kò ìgbésùn 6 tó lọ kó tírílíọ̀nù. Ó ní mistake ní tírílíọ̀nù bá dàkàntì tírílíọ̀nù tó jẹ́ pé tí bá ná 1 1 million lójoojúmọ́, 1 1 million lójoojúmọ́, tó bá ná fọ́gbọ̀n ọdún, owó yẹn ló tán. Ọmọ tí o ti wọ ọmọ 40, a sì la fẹ́ kí Nàìjíríà ọ̀dà. Àwọn olóṣèlú àkọ́kọ́ àdéhùn tọkùn Nàìjíríà, àràbà tó ra mọ́ọ̀dé ìgbàrèrè.
Àwọn tó máa wẹ̀
Bóde lọ, àwọn tó máa wẹ̀ bóde lọ.
Àwọn tó máa wẹ̀ bódò lọ. Àwọn tó máa wẹ̀ bódò lọ.
Àwọn olóṣèlú ẹ̀rọ tó wájú Ọlọ́run ibi tẹ́ ìtayé dé tẹ́ ìfi wọ́n mọ̀ para ní aráàlú.
Ẹ̀yin lọ ra mọ́tò 80 million, 160 million ẹnì kọ̀ọ̀kan, ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ níjọ́ tẹ́ pàdé ọ̀nà. Níjọ́ tẹ́ bá dìbò, ilé ẹnì kọ̀ọ̀kan lẹ́mọ̀. Níjọ́ bá ti dìbò tẹ́ ẹnìkan ò ní mọ́. Ọmọ ẹgbẹ́ ìyàwó tí wọ́n kó jọ lánàá, kí ni wọ́n fi ṣe? Àbẹ̀wò mẹ́rin ní sábà kan olóṣèlú tí ẹ bá fara nìyí. Wọ́n ìsábà lọ́mọ tí ó lò ó kọ̀ bí tiwọn láyé. Ẹ lọ wo gbogbo olóṣèlú, àfi díẹ̀. Bàbá ń rí alè rí ọmọ Ọ̀tẹ́dọ́lá. Ẹ lọ rí ọmọ Ọ̀tẹ́dọ́lá 10 nínú olóṣèlú ní gbogbo Nàìjíríà. Ibo lọmọ Sàgárí wà lónìí? Ibo lọmọ Àsìkò wà lónìí? Ibo lọmọ Awólọ́wọ̀ wà lónìí? Ibo lọmọ Sàdáwọ́ wà lónìí? Gbogbo àwọn tí wọ́n bá ayé jẹ́, ẹ lọ wò dílé wọn. Ọlọ́run máa ń yọ sí wọn níbi ọmọ ni. Ẹ̀yin tẹ̀ ń bẹ láyé lónìí, lẹ́yìn náà tó kọ̀ mọ́ ẹ̀. Sayyidina Umar ó ní tí ebi bá pa ewúrẹ́ lásán kú níbi ìlú tó jẹ́ òpin ìlú tó ń ṣèjọba lé lórí, òun gbà fẹ́mi lọ́wọ́ òbí lórí. Ẹ mọ iye èèyàn tí ń kú lójúmọ́ nítorí ebi. Olóṣèlú àdúgbò yìí yẹ ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run. Olóṣèlú Nàìjíríà yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Tara yìí nìkan sálẹ̀ fẹ́ wọ́n fẹ́ tìmọ̀ kúnnù. Olóṣèlú ilẹ̀ yìí, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹgbẹ́ òṣèlú orílẹ̀ yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Òṣèlú orílẹ̀ yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Tara yìí nìkan sálẹ̀ fẹ́ fẹ́ tí mo kúrò. Òṣèlú orílẹ̀ yìí, ẹ bẹ̀rù Ọlọ́run.
Àwọn tí ẹ bá ẹlẹ́sìn wọ́n dákún àdánwò tí ń bẹ̀lẹ̀. Gbogbo ìlú tó lajú láyé, bàbá wa ààrẹ àdínì, bẹ́ẹ̀ bá fẹ́ wọ àwọn ìlú ńláńlá, ẹ fẹ́ wọ New York, ẹ fẹ́ wọ London, ẹ fẹ́ wọ Germany, gbogbo ìlú tó lajú láyé, láti airport tẹ́ fi dé ìlú ńlá, ẹ mọ̀ kan lè ṣẹ́ lápá ọ̀tún, ilé iṣẹ́ lápá òsì, ẹ lè rí ṣọ́ọ̀ṣì, ẹ lè rí mọ́sálásí. Tẹ́ ẹ bá gbéra láti Jeddah ní Saudi Arabia, tẹ́ ń wọ̀ ní Mẹ́kà lọ, ilé iṣẹ́ lẹ́mọ̀ rí lọ́tún àtòsí, ẹ̀kọ́ kan lẹ́mọ̀ rí mọ́sálásí. Nàìjíríà ló jẹ́ pé tẹ́ ẹ bá ti ń bọ́ọ̀lẹ̀ Nàìjíríà látẹ̀kọ́ síbàdàn, sẹ́mọ̀ye chọ́ọ̀chì ti bẹ lójú ọ̀nà? Chọ́ọ̀chì ti bẹ lójú ọ̀nà sàmọ̀ye? South Africa tí Nàìjíríà yá lówó tí wọ́n fi ṣèjọba, South Africa ló wà dẹ̀yìn tí ń bọ̀ àwa. South Africa gbé kọ́ńpìnì ńláńlá mẹ́fà ló gbé wá sórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àwọn ló ní gbogbo ẹni tí ló MTN, South Africa là pawó fún. Shoprite, South Africa ló ní. Vodacom, South Africa ló ní. Àwọn gbé kọ́ńpìnì ńláńlá mẹ́fà wọ́n gbé wá sórílẹ̀-èdè Nàìjíríà. Kí làwa wá fọlọ́pọ̀ fún wọn ní South Africa? Àwa gbé chọ́ọ̀chì ńláńlá mẹ́fà a lọ fọlọ́pọ̀ fún wọn. Rìdíìmù bẹ́ẹ̀ ní South Africa, sinagogu bẹ́ẹ̀ ní South Africa. Ṣé ẹ̀sìn lọ́nà ní káwá jẹ? Ẹ̀sìn wa láti tó wa ṣe ni. Ẹ̀sìn wa láti kọ́ wa bá a ṣe gbáyé. Ẹ̀sìn wa láti kọ́ wa bá a ṣe rí ojú rí Ọlọ́run ní kìyàmọ̀ ni. Kí ló dé tẹ́sí gbàjọba? Wọ́n á fẹ̀sìn, wọ́n á fẹ̀sìn, wọ́n á lo ẹ̀sìn fi kórì burúkú bára wọn Saudi Arabia. Tó o bá bí àwọn iléeṣẹ́ ńláńlá tí ń bẹ Saudi Arabia, wàá rò pé yóò yìnbọn ló wà ní. Lẹ́yìn kò kírun, ṣàlùwàlá, kírun sì jáde ló bá tán. Nàìjíríà máa fọ́ ti bẹ̀rẹ̀ àdúrà látàgò 3 òru, kò ní jáde tí lọ́ọ́ mọ́. Wọ́n wà kírun, wọn bá mọ́sálásí yàtọ̀ fásitì ọjọ́ 10 tó kẹ́yìn Ramadan táwọn ṣe ìtìká. Ìyẹn bá súnmọ́ mu. Sayyidina Umar radiyallahu ta'ala anhu, ọwọ́ mọ́sálásí kan jọ kan, àwọn ẹlẹ́sìn àwọn náà wà ní ẹni tó kó bá bọ̀rọ̀ ọba àwọn kan ní mọ́sálásí.
Wọ́n ń ṣàdúrà lálẹ́ lẹ́yìn ìrun ṣáì. Òun náà jókòó, ó ṣàdúrà pẹ̀lú wọn. Ó dé lásùbà, ó tó bá wọn bí wọ́n ti ń ṣàdúrà. Àdúrà yìí máa ka yín lára. Ó tó jókòó díẹ̀ pẹ̀lú wọn. Wọ́n pẹ́ ṣùgbọ́n àtàn, ó kálukú lọlé. Wọ́n á fẹ́ ta ilà lọ́ba tó dé. Umaru sì ní president bí Tinubu ṣe jẹ́ lórí Nàìjíríà ní Umaru tó ń dáná. Ọba tó jẹ́ láìlà lọ́ba tó bá wọn lórí wàhálà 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 ah. Umaru bá pe àwọn ọlọ́pàá, àwọn ẹ̀ṣọ́, ó ní ẹ̀kọ́ bí lálàá wà ń dé jìrà. Ó ní làkọ́jà alimtu alẹ́ sàmà àlàkùntòrò dáàbà wà láfọ̀dọ̀. Níjọ́ tẹ̀ tí ń gbọ́ láyé ṣé orí kówó jábọ́ láti sẹ́yìn ni. Àdúrà tẹ ẹ bá ṣe ní ọ̀ràn wàhálà yín lọ́wọ́, ibi wàhálà ló lọ́wọ́, kì í ṣe bí àdúrà. Kùránì èso ògùn owó, Bíbélì èso ògùn owó, gbogbo ẹbọ tí wọ́n ń gbé kiri tẹ́ pẹ̀lú ògùn owó rẹ̀. Wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ dànù. Mélòó léèyàn tó fà èèyàn tá ẹ lè tọ́ka rẹ̀ pé gbogbo lójú ìlú Ìbàdàn ẹ dá kó tọ̀. Wọ́n bọ owó tí wọ́n mú tí wọ́n sì sìn wọ́n ní ògbé wa yóò sì sọ wọ́n dòwò sí padà. Àwọn ẹlẹ́sìn wọ́n kó bá wọn. Ẹlẹ́sìn ní dúró lọ́rùn ìjọba pé ẹ̀rí bùnú Ọlọ́run. Ẹlẹ́sìn lọ́wọ́ á dúró, àwọn ẹlẹ́sìn Christianity, ìdá mẹ́wàá yẹn bí igbákejì Ọlọ́run lọ́dọ̀ wọn. Ọba àbàlújẹ́, ọba àkówójẹ́, sátìmúdà mẹ́wàá wa. Bí ò bá rí bẹ́ẹ̀, wọn pásítọ̀ ìlú náà jáde kó máa sọ yí pé bó o bá ṣe ìdá mẹ́wàá, máa sọ fún bàbá mi tí ń bẹ ní ọ̀run kó má sílẹ̀kùn fún ẹ. Kí ló lè tó bẹ́ẹ̀? Ìgbà wo la tó fẹ́ ronú? Ìgbà wo lọpọlọ wa tó fẹ́ sí sílẹ̀? Sásà yà sùúrùsù, sáìsù mọ̀ sùúrùsù.
سياسة البر والكاليس، سياسة أسس الفلوس، سياسة تسكن فيها سوس، سياسة ليس لها قاموس، أستغفر الله لها قاموس.
Wọ́n ní siyasa tún sásà yasusu.
Sasa yasusu sasa yasusu.
Adam Abdullahi Al-Alori.
رحمه الله تعالى.
Àlìjẹ̀nú àárín àwọn àfa, màláìkà àárín àwọn àfa, ẹni Ọlọ́run ta mímọ́ tó tó fún
Sasa yasusu sasa.
Nígbà wo ọmọ ẹ̀kọ́ tí wọ́n lé lẹ́kùn bọ̀tán rẹ̀ ní ẹwà ta ẹnu àbùkù bá. Kí ló kú bàbá Ádámà kí ló dé nílẹ̀ Yorùbá? Àwọn alátẹ̀rẹ̀ kò jì tí wọ́n mẹ́sì tí wọ́n mọ́kọ̀ dúró dọwọ́ sísì nìyí. Wọ́n yẹ̀yẹ̀ ń ti ń jà fà, wọ́n yẹ̀yẹ̀ ń ti ń jà pẹ̀lẹ́ lára àwọn àfà. Sásá yà sùúrù.
Sáyẹ̀sì màsúsù.
Wọ́n ní kòkòrò kan bẹ wọ́n pè ní sùúsù. A lè fi wé kòkòrò kan. Ní tí àfáà fi òṣèlú tó fi wé nìyẹn. Ìkan tó jẹ́ pé tó bá rí ibi tó dáa yóò jẹ tán. Tó bá rí ìwé tó dáa yóò jẹ tán. Gbogbo tó wúlò nínú ilé ní ọ̀bàjẹ́. Òun ọ̀wá nìkan ní ìjọba padà síbẹ̀. Bí ọba dá nǹkan padà, èrùpẹ̀ tí ò wúlò ní ọ̀dà padà síbi tó ti fẹ́. Sásà yà sùúrù sùúrù.
Sáyẹ̀sì màsúsù. Siyasatu bọ́ọ̀lì àlùbábùsù.
Fitnatan la tusibanna
واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة.
Ohun yẹn ń ta tiẹ̀ ń ta tiẹ̀ ń pé fẹ́ni tó wà lẹ́yìn. Wàlá ọ̀làmú.
أن الله شديد العقاب.
Ọlọ́run ní ẹbẹ̀rù àdánwò tí ò ní débẹ̀ ni ọba fọwọ́ fà nìkan. Ìgbà tó ló ṣe ìlú kówó jọ ìbò sẹ́yìn mọ̀ nípa ẹ̀. Àmọ́ bó ṣe sọ̀bọ̀ sáwọn ọmọ Ísírẹ́lì tí mo ń sọ̀bọ̀ lẹ́ẹ̀kan. Àwọn tó bọ òrìṣà nínú wọn wò tó nǹkan. Ọmọ wa sọ fún wọn pé gbogbo yín làkàn, gbogbo ẹni tí ń dára ní ẹ̀ làdánwò kan.
Àti ẹ̀gbà wọn lẹ̀ Ọlọ́run fẹ́ pẹ̀lú àfúsàkùn gbogbo yẹn mọ ẹ lọ bá ogún lẹ̀ mọ para yín sí.
فاقتلوا أنفسكم.
Ìṣe ìdí kí wọ́n máa para wọn. Ìgbà tí wọ́n para wọn dé ní 70,000 lọ́lọ́run tó gbà tuntun bá wọn. Wọn ò dín dì para wọn. Ọlọ́run kàn ní kọ́sàn ó dòun. Ọ̀sán dòun wọn ò rí òun mọ́ ẹnìkẹsẹ̀ sì bá ẹnìkejì. Òun náà gba aládàáyọ àdá ọlọ́kọ̀ yọ ọkọ bí ẹ ṣe ń sára wọn nìkan. Ẹni tó fọwọ́ fàdánwò wọ́n kéré àwọn tá à ń tẹ̀wù tá à ń tẹ fìtínà àdánwò yìí lápọ̀. Àwọn tí wọ́n kéré sínú kànga ọmọ wọn bẹ́ẹ̀ lóògùn. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ yẹn náà ṣe fẹ́ gbádùn ayé. Àwọn ọmọ tí wọ́n ti jẹ kádàrà wọn máa yé wọn nígbà àwọn ọmọ yẹn náà gbádùn. Àwọn ọmọ tí ń bẹ lábẹ́ bíríìjì tí ń ka owó òkè. Kádàrà wọn ni wọ́n fi tọ́jú ọmọ tiwọn nígbà ọmọ tiwọn náà bá dé àwọn tábẹ́ bíríìjì wọn lọ kalẹ̀ kọ̀ mọ́ lórí. Sásá yẹ sùúrù.
Sáìsù mọ̀súsù síyásátù ìbọ̀rẹ̀bẹ̀ àlùbábùsù.
Òṣèlú táwọn Amẹ́ríkà tí wọ́n fún wa déédéé la gba ètò òṣèlú Britain, ètò òṣèlú parliamentary system. A ní federal, a ní Awólọ́wọ̀ nílẹ̀ Yorùbá, Azikiwe nílẹ̀ Ìgbò, a ní èwo ní ti ìgbésẹ̀ àdáwọ́lákọ̀ tilẹ̀ Àríwá. Ó kálukú ṣèjọba ó lójijì ní Ọbásanjọ́ tì wá lọ tó ní ká lọ gba democracy Amẹ́ríkà wá. Democracy tí ọ̀dọ́ bá mọ̀ tí ò dágbé yìí mọ̀. Democracy tí ò ní respect fàgbàlagbà. Àwọn àgbà gbogbo ẹ̀ ṣàṣàyà sùúrù.
Sáìsù mọ̀súsù síyásátù ìbọ̀rẹ̀bẹ̀ àlùbábùsù. Síyásátù àṣàṣà ìfúlùsù.
Ètò òṣèlú tó tẹ́tẹ́ ẹ̀ lò ní Áfíríkà asásùwálé fúlùs ìpìlẹ̀ òṣèlú tá ń lò lọ́wọ́ owó bísínẹ́sì ni olóṣèlú kakọ́. Òun wá ṣe bísínẹ́sì. A bá fẹ́ dìbò gbogbo yín náà ni wọ́n àwọn 1,000 fún. Ó kàlùkù ọmọ ẹgbà yọ ọmọ ọlọ́mọ wa. Ọmọ pé kádàrá ayé àwọn àtijọ́ òun lòun lọ́mọ òun gbà. Wọ́n á wọ fún yín tán, wọ́n dẹ́kun tán. Wọ́n lọ gba owó tó lé ní times 1,000 tí wọ́n fún yín. Wọ́n ń kó fọ́mọ wọn, wọ́n ń kó fún wọn. Ìjọ wo la tó fẹ́ gbọ́n lórílẹ̀‐èdè náà?
Síyásátù àṣàṣù àìfúlùsù. Síyásátù tẹ́síkùnù fìhà ṣúṣù.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọmọ ìbániwá àwọn ọmọ wa bẹ̀ni tí ń lọ fún abọ́ nílùú òyìnbó. Ọmọ wa di ẹni tí ń lọ fún abẹ́ arúgbó nílùú òyìnbó. Ọmọ Nàìjíríà tí ò dé London nígbà kan tí wọ́n tẹ̀wọ́ ìbílẹ̀ fún. Àwọn abẹni tí ń gbàlẹ̀ òtítì. Ọmọ Nàìjíríà abẹni tí ń lọ sùn nínú òtútù nílùú òyìnbó láì nílé.
Síyásátù
Ẹni tẹ́ ẹ eléyìí wò ẹ ní ìpàdé ọlọ́gbàdà torí ẹ kó Nàìjíríà sínú àdánwò. Ẹ wá wò bàbá ní káwọn lọ káwọn bọ̀ àkọ́kọ́ aládàáwò òun ló lóṣèlú. Ìkejì aládàáwò òun ni àwọn ẹlẹ́sìn. Kí ni kẹta àwọn tí a dáadáa yìí lọ àwọn oní yúnífọ̀mù ni àti àwọn àfáwà àlà wàsálà. Àwọn àfáwà ìbejì alábàríkà sásá yà sùúrù.
Sáìsù mọ̀súsù síyásátù ìbọ̀rẹ̀bẹ̀ àlùbábùsù. Síyásátù àṣàṣù àìfúlùsù. Síyásátù tẹ́síkùnù fìhà ṣúṣù. Síyásátù lẹ́sàlá àtọ́mùsù. Àṣàjẹ́mẹ́rẹ̀ lọ́nà àtọ́mùsù.
Ọ̀rọ̀ àwọn ètò tó dá wàhálà sílẹ̀ ọlọ́pàá sọ́kà àmọ́ rí àwọn ẹlẹ́sìn bí wọ́n ṣe ń kówó jẹ.
ليس لها قموس.
Wọ́n rí àwọn ẹlẹ́sìn, wọ́n rí lèmọ́mù, wọ́n rí pásítọ̀ ṣe ń sọ fáwọn olóṣèlú pé kò sí tí ó ṣẹlẹ̀ á yẹn gbọ́ ọ̀rọ̀ wọn wájú Ọlọ́run sáfòtì àwa.
سياسة.
Wọ́n ráìsì kan ní 85,000. Sọ́jà tí ń gba 50,000 wà tí ìbọn sì wà lọ́wọ́ rẹ̀, tí ìbọn sì ń bẹ lọ́wọ́ rẹ̀, ó sì ń gba 50,000.
Sásà yà sùúrù.
Sáìsù màsúsù.
Ẹni ọ̀rọ̀ tó bá rẹ̀ ní tó pa ẹ́ lẹ́kún, ó pè kó sunkún síwájú Ọlọ́run tó kọ́ lọ sọ́dọ̀ ọlọ́pàá mi ìlọ lásìkò. Èèyàn palẹ̀ yọ ta ọ̀nà, ọlọ́pàá ó polówó lọ́wọ́ àwọn méjèèjì. Ìjọba gbà lọ́wọ́ tiẹ̀ yóò fún ẹ nìkejì pé yóò mọ̀ gbà lọ́wọ́ rẹ̀ tó ọba ti lè mú tó jùlọ wá ọ̀rọ̀ yanjú. Kò wá sí kéèsì tí ń dé kóòtù tí ń yanjú mọ́. Nígbà tí ó bá ilé ọdún 5 yóò sùn aláàrí. Fúnra ẹ̀ ni ó sọ pé ọ̀lọ́mọ ọ̀fọ̀rọ̀ mọ́lọ́. Gbogbo owó tó ti ná ń kọ́, gbogbo ẹkún tó ti sún kọ́. Látẹ̀lí mọ̀nà ìdáná kọ́ńtà mọ̀kútà dìrà.
فالظلم يرجع عقباه لا يندم. فالظلم يرجع عقباه إلى ندم.
Kí ni solution?
لا تظلمن.
Solution àkọ́kọ́ tí Nàìjíríà ní. Yorùbá ní tọmọdé bá ṣubú àwọ̀ wájú, bàgbà bá ṣubú àwọ̀ ẹ̀yìn, pé kí ló gbòòrò ṣubú. Àfi kí Nàìjíríà padà sóko, kíjọba ó lé gbogbo ọ̀dọ́ padà sóko. Ẹ lọ wo gbogbo, ẹ lọ wo secretariat, ẹ lọ wo local government. Tí ẹ bá dé council mi lórí mọ́tò ẹ̀yọ̀ kan, driver mẹ́fà ní bẹ̀bẹ̀ tó sì gbowó oṣù. Ilẹ̀ ló lọ lọ bí ọlá Ọlọ́run yìí tí ọ̀rọ̀ wọ̀ yìí. Àfi ká padà sóko, kò sí májíìkì tó lè dá owó Nàìjíríà padà. Àfi ká lọ dáko, ká ní nǹkan produce. Mo ti sọ rí níbi wá sí mi kẹta àti ṣe bí ọdún 5 sẹ́yìn. Mo ní tíjọba bá fẹ́ ṣe dáa, gbogbo àwọn ọmọ wa tó ti jáde iléèwé láti bí ọdún 10 sẹ́yìn, kíjọba lọ kó gbogbo wọn, àwọn tí ò ní sẹ́ lọ́wọ́, kó kàǹpù wọn padà. NYSC ò nítumọ̀ mọ́. À ń sìnrú ìjọba táwọn ọmọ ń lọ kò nítumọ̀ mọ́. Ibẹ̀ lẹ́lòmíì ti daṣẹ́wó, ibẹ̀ lẹ́lòmíì ti di ló ti di olè, ibẹ̀ lẹ́lòmíì ti di court microphone kò fi síbi ìgbà lọ́wọ́ wa. Ibẹ̀ lẹ́lòmíì ti di court níbi à ń sìnrú ìjọba kiri. Wọ́n ti sọ di ilé tí a ti ń fọ̀mù ẹgbẹ́ òkùnkùn. Kí ni wọ́n ń sìnrú ìjọba sí? Ẹ kó àwọn tó ti jáde pọ̀ mọ́ wọn. Oṣù 6 tó láti fi fọ̀mátì ọpọlọ wọn, torí ọpọlọ ọ̀dọ́ nísìn yahoo ní bẹ́ẹ̀. Gbogbo ọ̀dọ́ ló fẹ́ ṣe yahoo. Nígbà jẹ́ pé àwọn olóṣèlú tá a yàn kò tó sùn kan tí ẹ débẹ̀, wọ́n ti ikú ti di bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. Mọ́tò tí wọn bá bá wọn lò ní wọ́n ń lò. Ìgbò olódébẹ̀ náà tó bá ń ṣe bí onílẹ́rẹ́ báyìí, tó fẹ́ dìbò kánsílọ̀, tí gbogbo yín sọ ládùúgbò pé tí ń ṣe wàhálà ti bẹ́ẹ̀, ẹ̀já dáwọ́ ká gbé débẹ̀. Tó bá yìí débẹ̀, bẹ́ẹ̀ bá rí i pè ẹ máa dúpẹ́ fọlọ́. Àfi ká padà sóko. Oko ni, oko ni tinú, oko ni Awólọ́wọ̀, oko ni Awólọ́wọ̀ fi kọ́ Cocoa House. Owó kòkó ló fi ṣe tẹlifíṣàn NTA, owó kòkó ló fi ṣe airport, owó kòkó ló fi ṣe seaport, owó kòkó la fi gbélé Yorùbá kalẹ̀. Ilẹ̀ Yorùbá ló ń bọ́ ilẹ̀ Haúsá tẹ́lẹ̀, ẹran nìkan ni wọ́n ní. Lónìí kọ́, àwọn ìjọba tí wọ́n wá dojú kọ sí àgbẹ̀, ilẹ̀ Haúsá lókùn tí ń bọ́lẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bá rí yàn tí bá ń sọ pé á pín ní, á pín ní, kéèyàn ọmọ ẹbí léèrè pé oúnjẹ wo ló ní tó fún wa. Ìrẹsì tá ń jẹ, ilẹ̀ Haúsá ní ti wà. Ẹ̀wà tá ń jẹ, ilẹ̀ Haúsá ní ti wà. Iṣu Àbújá, ilẹ̀ Haúsá ní ti wà. Tàtàṣé tòmẹ́tò, ta ní ń gbin tòmátò, ta ní ń gbin tàtàṣé mọ́lẹ̀ Yorùbá? Tàtàṣé tòmátò, ibẹ̀ ní ti ń wà.
Àlùbọ́sà.
Àlùbọ́sà, ilẹ̀ Haúsá ni. Màálù, ilẹ̀ Haúsá ni.
Ọ̀rọ̀ Haúsá tó wà.
Àwa aláṣẹ tá a fẹ́ jà, ṣé Benin Republic ló lóúnjẹ tí ó fún wa? Sásà yẹ sùúsù.
Sáìsù màsúsù síyásátù ìbọ̀rùbí àìkábù.
Solúsì àkọ́kọ́, kí gbogbo wa padà sóko. Ẹ̀yin ọ̀dọ́, ẹ lọ yáwó lọ́dọ̀ ìjọba, ẹ̀yin Ọlọ́run bá ní orí yá.
Àfi ká padà sóko. Mo wo arákùnrin kan lórí íńtánẹ̀tì tó lóun sin ẹlẹ́dẹ̀. Ó lóun make at least 20 million lóṣooṣù lórí ẹlẹ́dẹ̀ tó ń sìn. Àwọn tí ń sin màálù ẹ̀wọ̀n yìí tán rí lórí ẹ̀. Instead táwọn ọ̀dọ́ fi jókòó kàdúgbò tó ń kálukú kan káwọ́ òkè ọ̀rá ìsà olórí torí ₦1,000, egun sì wà lára ẹ̀ tó lè fi dáko. Àfi kíjọba ó da gbogbo ọ̀dọ́ padà sórí oko. Olówó ní dáko nílùú òyìnbó, kì í soko àfọkọrọ mọ́, oko máṣíìnì lókù. Èyí ó jókòó lọ́mọ wòran ni máṣíìnì ọmọ orúkọ lọ fúnra ẹ̀. Ọjọ́ wo ni Nàìjíríà tó fẹ́ da epo ní epo ní owó epo náà ní ọ̀wọ́lé mọ́? Epo ní epo ní epo làwọn Niger Delta ni wọ́n ń blọọkù lójoojúmọ́. Epo ní epo ní owó epo ní òtún Nàìjíríà náà mọ̀. Àkọ́kọ́ ni pé kí Nàìjíríà padà sórí agriculture. Kí ni solúṣẹ́ ẹlẹ́ẹ̀kejì? Àràbà tó ra mọ́tò ń gbàrè àwọn tó máa wẹ̀ ń bodò.
Àwọn tó máa wẹ̀ ń bodò, àwọn tó máa wẹ̀ ń bodò. Àwọn tó máa wẹ̀ ń bodò lọ. Àwọn tó máa wẹ̀ ń bodò lọ.
Kò lè jọra wọn. Bí mo ṣe jẹ́ àfa tó ìtẹ̀yàn bá kàn mí lóko kò ní mọ̀ pa àfa lò kàn. Nígbà mo mọ̀ yìí pé owó ọlọ́wọ́ ọgbà ọ̀kà mi lẹ́nu, ẹnu ti fẹ̀. Èmi ò lè ní sùúrù bá bàbá ṣe ní sùúrù. Nígbà ẹnu fẹ̀, ibo lowó gbà wọlé? A gbọ́dọ̀ dáko. Ń bá dáko díẹ̀, máa sì talẹ̀ díẹ̀. Ń bá talẹ̀ díẹ̀, máa kó yàn lọ Mọ́kà díẹ̀. Gbówó wọlé ń bì, yọ wọlé ń bì. Kí ni solution number two? Kíjọba wá gbogbo ọ̀nà tí electric iná òfin dúró tá à ní máa lo generator lára di àbáyọ. Ọ̀pọ̀ iléeṣẹ́ tó sá lọ Ghana kò sí náà ni. Ọ̀pọ̀ iléeṣẹ́ tó sá lọ Côte d'Ivoire, tó sá lọ Togo, kò sí náà ni. Ọmọ Togo mélòó lẹ́rí tí wàá roko lẹ̀ Yorùbá? Ọmọ Ghana mélòó lẹ́rí tí ń kiri pọ́pọ́ fún wọn Nàìjíríà? Torí pé ọrọ̀ ajé wa ti ṣubú pátápátá. Ọmọ Nàìjíríà wá dẹni tí ń lọ Ghana, tí ń pe àwọn àfáà pé bá ń ṣàdúrà o, Ọlọ́run sì sínú o, mọ̀ ń lọ Ghana o. Ghana tó jọmọ ọ̀dọ́ wa. Ọmọ Nàìjíríà dẹni tí ń ta lé bàbá ẹ̀ nítorí pọ́fẹ́ lọ ìlú èbó. Ó dé ìlú èbó tán, abẹ́ arúgbó ní ẹni ọmọ ọ̀fọ̀. Ọwọ́ pawó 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 pawó, owó òun tó kọ́lé mọ́. Ilé bàbá ń kálukú wọn ti tá dànù. Gbogbo tí ń jẹ́ gbòòrò Èkó, àwọn ọmọ Ìgbò náà tún fẹ́ rà tán. Ẹ wá gbòòrò Ìbàdàn, ẹ mú láti stadium ní Mọ́kọ́lá, ẹ máa mú lọ ọ̀nà Lebanon Street, ẹ gbàna ẹbẹ̀ dé Dùgbẹ̀, ẹ gbàna ẹbẹ̀ dókè páàjì. Yorùbá mélòó ló nílé ń bẹ̀ mọ́? Ẹ lọ Ìlọrin, ẹ lọ Táíwò Road, bó ṣe dùn tó, ọmọ Ìgbò lọ́ra gbogbo ẹ̀. Ẹ lọ Òkè Fíà lóṣogbo, bó ṣe pọ̀ tó, ọmọ Ìgbò ní bẹ́ẹ̀. Ẹ lọ Adó Èkìtì, ẹ lọ Àkúrẹ́, kí ló wá kù nílẹ̀ Yorùbá? Àwọn ọmọ Ìgbò wọ́n ti gbàgbóró mọ́ Yorùbá lọ́wọ́.
Àfikún ọdún báyìí kan lẹ́nu.
Àwọn tí wọ́n jẹ́ Haúsá, àwọn tí wọ́n jẹ́ Fúlàní, àwọn ti gba ẹ̀yìn odi ìlú. Gbogbo bájú ìlú ni a ti gbà. Nígbà nílẹ̀ tá a fi dáko, àwọn rí pẹ́ nìkan kó ló lẹ̀, wọ́n dẹ̀ sẹ́tù síbẹ̀. Níjọ́ fìtínà bá dé, táwọn ti gbòòrò tí wọ́n bá ń yọ oríṣiríṣi paná jáde, ìran Yorùbá ò sì lè jà ojú pọ̀. Bàbá láwọn sákò lẹ́yìn, à ń sá lọ ẹ̀yìn ìlú, àwọn àtàwọn náà tuntun dúró dè wá. Àfi kíjọba jẹ́ kí electricity wà. Inú ìgbésẹ̀ tó dáa tí Tinubu gbé lòfin tó ṣẹ̀ṣẹ̀ sáìn wípé kí state kọ̀ọ̀kan máa dá iná ni. Abia State ti ṣàṣeyọrí láti bí ọ̀sẹ̀ 2 ń sìn, iná ọ̀sẹ́jú wò ní Abia. Wọ́n ti kúrò lábẹ́ NEPA, wọ́n kúrò lábẹ́ disco. Gbogbo state yòókù náà kàn jẹ́ kí iná padà. Bí iná bá padà, Ọmọ tó kọ́ṣẹ́ wẹ́dà yóò yé gọ̀kadà kí. Èyí tó kọ́ṣẹ́ rẹ́díónìkì yóò yé gọ̀kadà kí. Èyí tó kọ́ṣẹ́ kító ni àwọn iṣẹ́ tó ní ṣe pẹ̀lú iná. Èyí tó kọ́ṣẹ́ aluminium yóò yé gọ̀kadà kiri. Ibi ẹ ti ń gọ̀kadà kiri, ẹ ti ń kán lẹ́sẹ̀, wọ́n ń kán lẹ́yìn, wọ́n ń forí gbálẹ̀. Ojú lásán òṣìṣẹ́ ṣe wèrè. Bẹ́ẹ̀ yóò bá gbọ́ ọ̀kadà lọ́wọ́ alẹ́ ní òtútù, yóò ságbó, bí ọ̀bá ságbó yóò mú pẹlẹbẹ. Wọ́n bá gbọ́ ọ̀kadà tó báyìí, tí wọ́n bá dẹ̀gbẹ́ báyìí, tí wọ́n kásẹ̀ kan sókè ní tí wọ́n ń sọ fẹ́ni tó gbé ni pé àlìkìyámọ̀ sòṣe. Bí ọba tètè di eyín mọ́ lọ́rùn, bí ọba kan lẹ́sẹ̀, yóò sì yóò rí kó forí ẹ̀ gbalẹ̀. Sójú lásán ṣe é ṣe wèrè. Ọmọ tó jẹ́ pé kó tó kù ní ó ti yáwó lọ́wọ́ èèyàn bíi 100. Ó débi tí ó ti gọ̀kadà pẹlẹbẹ ló kọ́ sásì. Gbogbo ọ̀nà bó wọ́n ṣe pé ní wá. Àfi kí náà stable ká lè bá àrọ̀ náà lọ. Àràbà tó ra mọ́tò ń gbà rere.
Àwọn tó máa rẹ̀ lójú.
Number three solution kí n fi kalẹ̀. Kíjọba lọ jí gbogbo ilé iṣẹ́ tó ti kú. Ẹ yé donate owó sí ṣọ́ọ̀ṣì mọ́ ẹ̀yin ìjọba bẹ́ẹ̀ bá fẹ́ rí bínú ọlọ́. Ṣọ́ọ̀ṣì ò ní nǹkan ẹyọ kan tí wọ́n sì fún mi lẹ́yìn kan fáwọn èèyàn wọn mọ́ lọ. Mọ́sálásí ò ní nǹkan ẹyọ kan lẹ́yìn ká fáwọn èèyàn mọ́ lọ. Èèyàn mélòó ni wọ́n ń donate mílíọ̀nù sí mọ́sálásí? Ṣọ́ọ̀ṣì náà ni. Lórílẹ̀‐èdè Nàìjíríà, a ní church tí wọ́n jẹ́ pé adarí church ní ẹ̀rọ ní aircraft mẹ́ta, bàálù mẹ́ta. Bàálù ẹyọ kan tí ẹ bá ta, ó tó kọ́lé iṣẹ́ tẹ̀yàn 1,000 ọmọ ẹ̀jẹ̀ níbẹ̀. Wọ́n gbàjọba mọ́ wọn níjọba lọ́wọ́. Àwọn olókùn tí ń pàṣẹ. Ó ti jọ́ tíjọba bá tó take action. Ìwọ bá ń fóbìnrin yẹn ní ₦500. Ó ti jọ́ tíjọba bá tó take action pé ó tó gẹ́ kí náà stable kárí àgírí ká bẹ̀rẹ̀ sí dáko. Tá a bá tiẹ̀ sẹ́yìn, gbogbo wọn ń jìyàn bí òjòkó tó kálukú bá ti níbi tí ó ti ṣiṣẹ́. Tíjọba bẹ̀rẹ̀ sí yáwó èèyàn lówó, àwọn ọmọ tẹ́ ẹ kó pamọ́, tẹ́ ẹ fọ̀mátì ọpọlọ wọn, ẹ wá wò ó, kí ni sẹ́tẹ́nì kọ̀ọ̀kan wúlò fún? Àwọn eléyìí wúlò fún sí àgbẹ̀, kíjọba yẹ́nì kọ̀ọ̀kan ní 10 10 million, ó yẹ lọ fi dáko. Tí wọn bá yá gbogbo ọ̀dọ́ tí ń bẹ ní Nàìjíríà ní 20 20 million, kò tí ì tó owó tọmọ rọ́gbọ́dọ́ tí ń wò bí bèbí kí sùwé o. Ọmọ tó jẹ́ mínísítà tó jí owó kò tí ì tó owó tó nìkan jí kó. Káníkan fún ọmọ gbogbo ọ̀dọ́ Nàìjíríà kọ̀ọ̀kan ní 20 20 million, ẹ lọ fi bẹ̀rẹ̀ ẹsẹ̀, ẹ lọ dáko, ẹ padà sẹ́nu sẹ́yìn, wà láì kò tí tó. Tá a bá lè ṣe léyìí, tá a fi ọ̀rọ̀ ẹ̀sìn tì sí pé ẹ lọ sí lọ́hùn yín, a sì gbọ́dọ̀ bá ẹnì kankan ní chọ́ọ̀chì tàbí mọ́sálásí láì jẹ́ ọjọ́ Sunday tàbí Saturday àbí Jímọ̀. Káwá báwọn èèyàn ní Monday, àdúrà àárọ̀ Monday, àdúrà Tuesday, àdúrà Wednesday, nílùú tọ́lọ́ba tó níjòyè. Gbogbo ọ̀dọ́ tó yẹ kó fẹ́ egun ṣiṣẹ́, wọ́n ń bẹ níbi tẹ́tí retí miracle. Ọ̀dọ́ Nàìjíríà gbàgbọ́ pé òun lè sùn láàárọ̀ kó wọ́n jí káwọn màláìka ò ti gbowó dẹnu ọ̀nà. Ibo nìyẹn ti ṣẹlẹ̀? Kò ṣẹlẹ̀ ńgbà ayé ànábì, kò ṣẹlẹ̀ ńgbà ayé Jésù. Kẹsẹ̀ jẹ́gbẹ̀yìn màláìka wà fẹ́ràn làbìjẹ́ ni wọ́n máa gbowó kẹnu ọ̀nà rẹ láàárọ̀. Ìtọ́jọ́ Nàìjíríà jẹ́ gbàgbọ́ nìyẹn. Ẹ wá rí níparí, àràbà tó ń ra mọ́ odò ń gbà rè.
Àwọn tó máa rẹ̀ gbọ́dọ̀ lọ. Àwọn tó máa rẹ̀ gbọ́dọ̀ lọ.
Àwọn tó máa rẹ̀ gbọ́dọ̀ lọ. Tí ò bá sí ìtàn kan tó máa sọ fún wa nínú Quran, èyí ò fẹ́ sọ pé bóyá ní Nàìjíríà lè dá mọ́. Quran ní awoladi awokalẹ́dì mẹ́rin.
أو كالذي مر على قرية وهي خاوية على
Ọmọ Yorùbá, àdúrà ní ẹsẹ̀ fún Tinubu.
قال أنى
Ṣàṣeyọrí fún ìjìnlẹ̀ Yorùbá.
الله بعد موتها.
Gbogbo ìgbésẹ̀ iṣẹ́ kò ṣe ìkàkọ́ lára Nàìjíríà.
فأماته الله 100 عام ثم بعثه.
Arákùnrin kan ní lọ lójú ọ̀nà. Wọ́n pè ní Samuel, ọ̀kan náà àwọn ànábì Ọlọ́run.
Ilẹ̀ Israẹli nígbà yẹn, ọ̀kan nǹkan tí máa ń pa mí lẹ́nu nù. Nígbà ẹnìkan kú tó ní ilẹ̀ Israẹli ni ẹ̀mí òun ń lọ. Ẹnìkan kú, ó ní ilẹ̀ Mẹ́kà lẹ̀mí òun ń lọ. Bẹ́ẹ̀yàn bá wá kú Mẹ́kà tó kú ní Israẹli, bó lẹ̀mí tí wọ́n ń lọ? Ìlú tó ọlẹ́mí rẹ̀ ọ̀lọ́ ni ẹ ti ń dàpọ̀ lọ́wọ́ yìí o. Kó o yá tètè mọ ibi tó darí ẹ̀mí rẹ̀ sí. Jerusalem ilé ayọ̀, tètè mọ ibi tó darí ẹ̀mí ẹ̀ sí. Kí bọ́ǹbù àwọn ọmọ Ukraine àbí kí ni ti pè àwọn Palestine kọ́mọ̀ fún ẹ̀mí ẹ̀ dànù. Iṣẹ́ ò ká wa lá Nàìjíríà yìí. Arákùnrin bá wọlé Israẹli lọ́ọ̀kan, ogun tí kò ní yẹn kò sí kankan bẹ̀ mọ́. Ló bá wò lọ́ọ̀kan ní anayọ yìí lọ́wọ́ àdé ìbádá mọ́tìyà sẹ́yìn yìí sì lè padà dìde mọ́? Kò sí hanẹ́. Ó túmọ̀ sí pé ó ti jákàn pé ìlú yìí ò lè dá mọ́ láyé.
فأماته الله 100
Ibi tó wọlé náà nù. Ọlọ́run bá ní ilé àsàrà ìlú kí ló wò ó yà pàǹdé òde. Ló fi já sí pé ọ̀nà mẹ́ta lẹ̀dá gbà kú. Àsàrà ìlú àmọ́ pààyàn. Bínú bá bí ọba tó dá ẹ̀dá gan, ó lè pa fúnra ẹ̀. Èèyàn gan a máa para ẹ̀. Àwọn tí wọ́n sì tó pààyàn ń bẹ̀ ọjọ́ mẹ́rin. Bọ́dọ̀ òun ò pé òun ò lè lọ́rùn sá fún wọn ní o. Bí wọ́n bá pààyàn tán nísìn, ẹ̀mí Olúwa wà nù sàárè. Ó lè jẹ́ lẹ́yìn 40 ọjọ́ níjọ́ kádàrá kú rẹ̀ tó pé. Níjọ́ kádàrá kú rẹ̀ bá tó pé ni wọ́n tó mú sàtífíkẹ́ẹ̀tì kú wá bá a. Pé ọ wà ní rìsáàfù tẹ́lẹ̀ ní òní lọ ṣẹ̀ṣẹ̀ kú lẹ́yìn 40 ọdún nù sàárè. Wọ́n bá pa mí, wọ́n pa òun náà ṣèjọba Nàìjíríà ni. Ó lè jẹ́ òun ó ṣe gómìnà láàárọ̀ la. Lọ́ba wo ilẹ̀ Ísírẹ́lì, ó ní anéyúyé lọ́wọ́ ìbádá mọ́tìyà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni obìnrin kan náà ṣe ń wo ọkọ yín lásìkò yìí pé só lè dáa fún bàbá alágbájá mọ́sá. Ọ̀pọ̀lọpọ̀ ò kì í mọ̀. Bẹ́ẹ̀ bá rí ọkùnrin míì tí ò lówó tó wó wá dé tó wá dájú ìyàwó ẹ̀, èyí owó kò ní fún, èyí aṣọ kò ní fún, kò ní jọ gbádùn kankan láyé. Nǹkan mẹ́ta nínú ọdún ọkùnrin ẹ̀jẹ̀ ìṣọ̀kan bẹ́ẹ̀. Tẹ́ bá wádìí ẹ̀ dáadáa, ó lè jẹ́ pé ńgbà ọkùnrin yìí ń bẹ lólòsì, ó ti sọ àwọn àgbákò ọ̀rọ̀ orí burúkú. Ọkùnrin yẹn sì gbàgbé. Nígbà ọ̀làbàdé, òun náà wàá fi ojú rẹ̀ rí ìyá ńlá ìyá àgbákò. Toró ti rò pé kò lè dà fún wọn. Ẹ̀yin òbí tẹ́ wà lórí bẹ́ẹ̀, ẹ lọ change. Ẹ mọ ntọ́nà wọn fi ọkọ yín dá lára lọ́la o. Ìkejì lobìnrin tí ń forún dun ọkọ. Bọ́kọ bá fẹ́ súnmọ́, yọ gbàdọ̀ wálé ọkọ kó tó kọ́ya. Yóò lọ lórí burúkú rẹ, gbogbo ètò ṣe èwo lọ tọ́jú mbẹ. Wo lórí ibú ẹni àdánù yìí. Àwọn ẹgbẹ́ rẹ ń kówó wálé, ìwọ ń kó gbèsè wálé. Tó bá wá jíjẹ, tó bá ètò lówó, gbogbo ayé wádìí tó ṣe fọkùnrin yẹn ti. Mo fi méjì yòókù pamọ́. Ọlọ́run bá pa Sàmúlì nínú ojú kan náà. Bí Ọlọ́run pa sí. Lẹ́yìn 100 ọdún, 100 years, Ọlọ́run á jí Sàmúlì nínú dìde. Láàrin 100 ọdún, Ọlọ́run ti gbélé Israẹli dìde, ó ti dá padà.
Allah.
Ó dáa jù, ọwọ́ àdìlú tó dáa jù lágbàáyé ńgbà náà. Ọlọ́run á jí dìde. Ilẹ̀ Israẹli tó ní kò lè dá ọyáwó ọ̀kan. Ó wò ó ní a ibẹ̀ ni mo wò láàrin ìṣẹ́jú kan sẹ́yìn. Kí ló ṣe jí gbogbo ẹ̀ báyìí? Ọlọ́run ní bẹ́ẹ̀ mi ṣe ṣe nǹkan mi nù. Kò sí ń tọ́ bàjẹ́ tó kọjá àtúnṣe.
Allah.
Kò sí ń tọ́ da tèmi Ọlọ́run ò lè bàjẹ́.
قال أعلم أن الله.
Kò wá sí ń tọ́ bàjẹ́ tèmi Ọlọ́run ò lè túnṣe. Ọlọ́run ní kò lè bá a mọ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ tó gùn débi ìdá ó ń torí ilá ìmáàrí lólẹ̀.
فانظر إلى حمارك ولنجعلك
Lọ́ba bẹ̀rẹ̀ sí wo ibi tó dé kẹ́tẹ́kẹ́tẹ́ mọ́, erùpẹ̀ ló wà ń bẹ̀, kò rí kẹ́tẹ́kẹ́tẹ́ mọ́.
الله.
Ọlọ́run ní jọ̀ wọ́n ti kú, kẹ́tẹ́kẹ́tẹ́ náà ti kú, náà ti jẹrà. Atẹ́gùn bá dé, lọ́ba gbá erùpẹ̀ jọ, egungun kẹ́tẹ́kẹ́tẹ́ bá fọ́ọ̀mù, awọ ara kẹ́tẹ́kẹ́tẹ́ bá bò padà, ẹ̀mí bá dára, kẹ́tẹ́kẹ́tẹ́ ló bá yán.
فانظر
Ọlọ́run ní bí mo ṣe jí wọn náà dìde la jí kẹ́tẹ́kẹ́tẹ́.
الله.
Ọlọ́run ní ọ̀ya fọ́ńtórí ilá sọ̀rọ̀bìk, nǹkan mímu tí ìgbóná tó gbé débi níjọ́ tó kú, lọ wo tí yẹn, tí yẹn ò parẹ́, ọba tí yẹn bẹ̀. Ọlọ́run ní fọwọ́ kan, ó fọwọ́ kan.
Ó gbóná àbí ògbóná? Ó ní kò sí fíbẹ̀ lọ́wọ́. Ọlọ́run ní látọ̀gọ́rùn ọdún tó ti lọ tì yẹ òtútù. Èmi Ọlọ́run kápá kí n pé ń tọ́ da ọmọ ẹ̀dá. Ó ti kápá kí n sọ pé ń tọ́ da kó bàjẹ́. Ọmọ akẹ́gbẹ̀rún tó ní kí ẹ má ṣe bá nítorí pé rere ló